Double wahala for dead body. Eh, eh. Abiola on dead body. Yeah, it's your girl, Emiola Mutiat Dasola. Tí gbogbo ẹ̀yin olólùfẹ́ mi mọ̀ sí Mọ̀dí Ẹlẹ́nu Razor. Ẹ̀yin olólùfẹ́ mi, mo tún ti gbé àrà ọ̀tọ̀ kalẹ̀ tí a pe àkọlé rẹ̀ ní Double Wahala. Ẹ jọ̀ọ́, ẹ̀yin ìyá mi, ẹ̀yin bàbá mi, ẹ̀yin àǹtí mi, ẹ̀yin olólùfẹ́ mi, ẹ̀yin àrídùnnú mi, ẹ jọ̀ọ́, nǹkan tí mo wá bá yín fún ni, ẹ jọ̀ọ́, nítorí Ọlọ́run, tí mo bá ṣe ń post fídíò yìí, ẹ jọ̀ọ́, ẹ máa bá mi comment, ẹ máa bá mi repost, ẹ bá mi share rẹ̀ káàkiri gbogbo ibi tí website yìí tó bá wà. Ẹ jọ̀ọ́, ẹ bá mi share rẹ̀. Ẹ jọ̀ọ́, nítorí Ọlọ́run, ẹ support career mi, ẹ subscribe sí YouTube channel mi @Mọ̀díẸlẹ́nuRazor, ẹ follow mi ní Instagram @Mọ̀díẸlẹ́nuRazor, Facebook mi @Mọ̀díẸlẹ́nuRazor. Ẹ̀yin olólùfẹ́ mi, mo nífẹ̀ẹ́ yín, mo dẹ̀ mọ̀ pé ìgbọ́n nífẹ̀ẹ́ mi. Ẹ ṣé gan-an. Number one, encyclopedia. Encyclopedia.
Mo jẹ jìyà lórí àwọn ọmọ yìí o.
Wetin be encycloplo? I say encyclopedia, write am down.